Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àsìkò débẹ̀ ni kò débẹ̀.
Can we have the air? Can we have the air?
Can we start with A?
L.
L.
A.
A. L. L.
H.
A. Àti ẹ̀gbọ́n. With the plate number AGL 17GG. Ẹ jọ̀ọ́, ẹ sáré lọ síbẹ̀, wàhálà díẹ̀ wà lórí ẹ̀. AGL 17GG. Bọ́tíà.
MC Olúọmọ pọ̀ lọ́nà lọ́wọ́ torí tọkọ tìyàwó. Ọba Kísàyà MC Olúọmọ. Ìmọ̀ sábà lóṣooṣù ìlú ọlọ́run ṣe. Ọkọ tí wà lóṣooṣù. Alhaji. Alhaji Abdulwasiu Adébáyọ̀ Ìgbàgbọ́ Big London. Congratulations kò máa dúpẹ́. Ẹni sanwó kọ́kọ́rọ́ ló láyà nílé. Èèyàn tí ó sanwó kàlọ́dà ní kò sí wàhálà sí bàbá àti òkìkí lọ́kọ́. Kò bá tètè sanwó ìdákọ̀rọ̀. Àwọn ẹbí ìyàwó bá rẹ̀ wá kò ní wá o. Ìyàwó ẹ̀kọ́ wálé. Ìyàwó ẹ̀kọ́ wálé. Ẹ̀fọ́ lọ́lẹ̀ ẹ̀jọ̀ torí ẹlẹ́kùn máa yọ bá. Abdulwasiu, congratulations kò máa dúpẹ́. Sà etí inú ẹ̀yin ọ̀rẹ́ kọ́ ìyàwó tí ń bẹ níwájú mi ẹ̀dá jáde síta láti wá lọ láti wáyé ìyàwó sí ìyá méjì tó pọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Ayájàgbó ọdún lọ́gbọ̀ngbọ̀n kò bàbá sọ́mọ náà tí ó lọ́sẹ̀. Tèmi tọ́pẹ́ ògo lójú ẹ lórúkọ.
Lójú ẹ lóru òní. Ògo lójú ẹ lóru àná. Ayédáadé ló ní máa sọ fún ẹ. Ògo lójú ẹ lóru òní. Yàgò ògo tí ẹ tẹ́ tẹ́ra mọ́ ẹ. Ọkọ̀. Àwọn ọ̀tá ẹ̀wọ̀n kẹ́mi. Adéwọ̀lú ló ní máa sọ fún ẹ. Ògo tí ẹ tẹ́ tẹ́ra mọ́ ẹ. Etí. Àwọn ọ̀tá ẹ̀wọ̀n kẹ́mi. Àjọkẹ́ wọn pé wọn lógo láyé. Àjọkẹ́ sọ fún mi. Èmi tọ́pẹ́ sọ́pẹ́ kò ní bàrà òní. Lórí wa sí ọ̀fẹ́ kò ní bàrà òní. Àbọ̀ àǹsọ̀ ọmọ ọ̀fẹ́ kò ní bàrà òní. Ọkọ ìyàwó ẹ̀ ọ̀fẹ́ kò ní bàrà òní. Aláyì area díẹ̀ díẹ̀. Bádéwọ̀ yìí bẹ̀ nínú ilé. Olú ọmọ. Kò sọ́mọ náà tí ó kọ́ṣẹ́ sà. Ẹ̀ka tìsí kó tún ti ra ẹ̀ sí gbòòrò. Òun gbọ́ngàn ní bàbá ọkọ, òun náà ní bàbá ìyàwó sà. Etí. Ayédáadé tí kò rán yọ ní iṣẹ́. Ṣìyànbọ́lá Olúkú ewu gbogbo. Ṣìyànbọ́lá Olúkú ewu. Ẹ̀rí olú lóró wọn káàkiri. Òkúta méjì bàbá èkùrọ́ ilé aláàbí Ọ̀yọ́. Kábíyèsí kí lẹ́hùn bọ̀ ọba o, ọba ẹlẹ́sẹ̀ ọba. Ẹ̀sìn olú ọmọ Ayédáadé kí lẹ́hùn bọ̀ bá pè é. Kúndẹ̀lẹ́tì bá mi sọ fún èèyàn kọ́ bí kàmọ́ yìí o. Wọ́n ṣe bẹ́ẹ̀ sí olú ọmọ. Èèyàn kọ́kọ́ sàárì ayé o. Omi sọ. Wọ́n ṣe ti bàbá mi. Wọ́n ṣe ti bàbá mi lọ́wọ́lọ́wọ́ sàákẹ́ṣì tó rẹ̀ ní bọ́dì sàákẹ́ṣì. Àlùjọ̀nù. Àlùjọ̀nù ọmọ lè mọ. MC jọ. Lóde lọ. Adáwọ̀ bí ẹni tẹ́wọ́. Tó MC jọ. Lóde lọ. Adáwọ̀ bí ẹni tẹ́wọ́. Sàkẹ́ṣì ọmọ kẹ́ṣì ló bá mi sọ fẹ́ǹsì olú ọmọ wípé ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀. Ìmọ̀lẹ́jọ́ náà gbogbo Ògùn State Sàkẹ́ṣì sọfáyédáadé wípé ọdún ti sílẹ̀kùn o. Gbogbo olú ọmọ lọ́wọ́ ẹni wà gbogbo Ògùn State ẹ̀mí mímọ́ lọ́la ṣe fẹ́ iṣẹ́. Ó dá ìkó lọ padà ayédáadé kẹ́sì. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Bàbá tèmi gbọ́ngàn. Ẹ̀mí mímọ́ lọ́la tó mú mi súnmọ́ ìlú ọmọ. Mo ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ẹni tí ò bá ti mọ̀, àgbọ̀ adopted son. Ọmọ tẹ̀sí olú ọmọ rí tó gbà mọ́ra tipẹ́tipẹ́. X Ọlọ́run MC olú ọmọ. Etí inú ẹjọ́. Àgẹ̀lì tọ́lọ́run rán sí gbogbo wa. Kábíyèsí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Ayédáadé ìmọ̀lẹ̀ Adéwọ̀lú Ọlọ́run MC Olúọmọ. Àgẹ̀lì tọ́lọ́run rán sí wa. MC Olúọmọ ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.